Sọ ọ̀rọ̀ nípa kádàrá, àmọ́ gbà tí fi wá kó lé ẹ̀mí mi nǹkan, ẹnìkan wá pè mí nínú àwọn tá ń pè mí lérí tí ń lọ ń ta, ó pè mí, mo wá rí i pé mo sì ní ìnísàn kankan. Mo wá rí i pé ó yẹ kó yí ọ̀rọ̀ náà padà sí pé ọ̀rọ̀ nípa kádàrá mi. Mo wá fẹ́ sọ̀rọ̀ kádàrá mi lónìí, bọ́yá ẹ̀rẹ̀ kọ́ ń bẹ̀ òun ni mo fẹ́ fi ṣàpèjúwe fún yín nínú ọ̀rọ̀ yìí. Kádàrá ara mi gan gan gan, kò ní ìdí kí n sọ̀rọ̀ ẹnì kankan, ọ̀rọ̀ eré ara mi náà yóò jẹ́ sọ.
Àbá ní òní wọ́n ní kádàrá ara àwọn gẹ́gẹ́ làwọn fi ṣe ẹ̀kọ́ fún wa ká lè mẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀.
A'udhu billahi minash shaitani rrajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان بسم الله
الرحمن الرحيم.
Ẹ lọ Suratul Furqan.
والقمر.
Rárá, Suratul Furqan tó ń ṣe walam yakun lahu sharikun fil mulki.
ولم يكن له ولي من الذل.
له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء فقدره تقديرا.
Tó ń wí o.
الذي له ملك السماوات والأرض.
Tabaraka.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء وقدره تقديرا.
Tabaraka, mímọ́ Ọlọ́run, mímọ́ rẹ̀, gíga rẹ̀.
الذي نزل الفرقان على عبده.
Òun lọ sọ alukurani yìí kalẹ̀ tí máa ṣe òyàtọ̀ láàrin òdodo pẹ̀lú rọ́.
ليكون للعالمين نذيرا.
Liyakuna lil alamin.
نذيرا.
Ẹ síbẹ̀ ni.
ليكون للعالمين نذيرا.
Kó lè máa jẹ́ kìlọ̀ fẹ́ni tó bá fẹ́ mọ̀ kìlọ̀ ike bẹ́ẹ̀ bá fẹ́ mọ òdodo yàtọ̀ sí irọ́, kò sí tó lè lò tó lè fi wọ́n tó ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Alukurani ló lè lò. Alukurani tí máa ń jẹ́ alukurani ìtumọ̀ kan ní, tí máa ń jẹ́ furkan ìtumọ̀ kan ní. Ẹni kurani náà méjèèjì, Ọlọ́run sì mọ̀ pé lóòótọ́ kurani náà méjèèjì, àmọ́ ìtí ń tó fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá fẹ́ ṣe yàtọ̀ láàrin òdodo pẹ̀lú irọ́, ńlá wa lo furukọ́nù yìí. Àwa ìpè tabaraka lazi nazzala al-furqana ala abdihi
ليكون للعالمين نذيرا.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
Allazi
له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء
فقدره تقديرا.
Allazi lahu mulku samawati wal ardi. Ọlọ́run bàtà kò náà lọ́lọ́lá sánmà àti lẹ́lẹ̀, gbogbo tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátá Ọlọ́run lónìí. Bẹ́ẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ sí tán máa kankan pé tó kankan ni tòun nínú rẹ̀, ó sì ti bẹ̀rẹ̀ sí ṣe kèfèrí.
Gbogbo tí bẹ́ẹ̀ sábà tilẹ̀ tọ́lọ́wọ́n ọba ni ẹni tí bá ń tán bá lòun nínú ọmọ èèyàn ó ti bẹ̀rẹ̀ sí ṣe kèfèrí.
Bọ́lọ́run ti ní ọlá yìí, kí ló tún lóhùn ní bẹ́ẹ̀?
ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك.
Kẹ́ni kankan mọ́ bàbá wọn pinnu ọlá yìí, òjú kò wọ́n bímọ.
الله.
Ní tí òjò kò wọ́n Ọlọ́run kó bímọ ni pé òun ò fẹ́ kẹ́ni kankan bá wọn pinnu ọlá. Torí wọn bá ti lọ́mọ yọ̀bọ̀ pinnu ọlá. Òun ò fẹ́ kẹ́ni kankan bá wọn du ọlá tòun yìí. Kádàrá kan náà lọ́lọ́ náà tún pèpè fúnra rẹ̀ ni ó yẹ kó yọ. Ipò òun ò fẹ́ kẹ́ni kankan bá wọn du ọlá, àìfẹ́ kẹ́ni kankan bá wọn du ọlá lòun fi ṣe kíni. Ní òjò òun bímọ.
ولم يكن
Ní òjì kó wọn níyàwó. Máa ta hásà sọ̀rọ̀ ìbàtà.
ولا ولدا.
وأنه تعالى جد ربنا ما اتخذ
صاحبة ولا ولدا.
Ẹ wọ lọ́nà tí ń júwe kádàrá ara rẹ̀. Ipe wọn ò fẹ́ kẹ́nìkan kọ́ bá wọn ṣe ànínú ọlá òun, òjò wọn lọ́mọ, òjò wọn níyàwó.
Ọlọ́run tó dá wọn ọ̀fẹ́ kẹ́nìkan kọ́ bá wọn ṣe ànínú ọlọ́run òun náà ni òjò ọlọ́mọ òjò níyàwó tí wọ́n bá pín.
Wàláwí àkóń làwù sẹ́ríkún fílímúlíkì. Ó tún lóun ò tún fẹ́ lẹ́gbẹ́, òun ò fẹ́ ní sẹ̀ríkù kan nínú ọlá. Gbogbo ẹni tó bá ti di pé ń sọ pé nínú ọlá tòun yìí òun ò fẹ́ kẹ́nìkankan kọ́ bá wọn pín bẹ́ẹ̀, ẹnìkankan kò sì gbọ́dọ̀ jù ú lọ bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
Ọmọ èèyàn tí bá ti sọ pé ọlá tòun yóò fẹ́ kẹ́ni kọ́kọ́ bọ̀ pín bẹ́ẹ̀.
O ti fẹ́ joyè Ọlọ́run.
O ti fẹ́ jọ Ọlọ́run lórí ilẹ̀ nu, o fẹ́ joyè Ọlọ́run.
Walam yakun lahu sharikun fil mulki.
ولم يكن له شريك في الملك.
Kí gbogbo nǹkan kan yóò gbogbo tó ń wí kó lè wá rọrùn fún wọn Ọlọ́run, òun wá dá gbogbo nǹkan.
وخلق كل
Yàrá ké gbogbo tòun tó ń kọ́kọ́ wí tọrọ mọ́ wọn yìí. Òun bóun ti fẹ́ rínu, bóun Ọlọ́run ti fẹ́ rínu, bóun ti fẹ́ rínu, òun lòun tó kádàrá àwọn ara òun bẹ́ẹ̀, lòun wá fi dá nǹkan kan tí ó tiẹ̀ tóun. Tóun bá ti bímọ, ó lè jù ú lọ. Tóun bá sì níyàwó, lè gbàjọba òun. Nígbà tóun wá kó nínú méjèèjì òun pátá, lòun ṣẹ̀ṣẹ̀ wá dá gbogbo nǹkan. Ike gbogbo tóun wá dá yìí, wọ́n máa sìn òun ni o, wọ́n máa sìn òun ni, wò sí ní tóun. Wa khalaqa kulla shay.
وخلق كل شيء فقدره
تقديرا.
Wa khalaqa kulla shay'in, òun wá dá gbogbo nǹkan. Nígbà tóun wá dá tán, wa qaddarahu
تقديرا.
Òun ti fàlà sí gbogbo ẹ̀, òun ti ní master plan ẹ̀. Gbogbo tóun dá lòun ti ní master plan ẹ̀, ibi tí ó dé, ibi tí ó mọ, tí ò ní jù bẹ́ẹ̀ lọ, táráyé ìdáyé tọ́nù ó tó fi máa fi jọ̀rùn, òun ti parí ẹ̀.
Ọlọ́run bá ti ní master plan ètò ayé wa, gbogbo ibi tí ó dé, ibi tí ó parí sí, ibi tí ó ti bẹ̀rẹ̀, ibi tí ó ti parí, tálí tálí kí á mọ̀ Ọlọ́run ó fi dé.
الله يعلم ما تعمل كل أنثى وما تغيض الأرحام وما تغيض الأرحام وما تزداد وكل شيء عنده بمقدار.
إن الله بالغ أمره قد جعل لكل شيء
قدرا.
قد جعل الله لكل شيء قدرا.
قد جعل الله لكل شيء قدرا.
Bọ́lá tí wọ́n á dá gbogbo nǹkan tán ní ta láṣẹ, wọ́n fi sọ pé wàkánà amúrúláì kọ́dàrá makidura. Ìwọ báyìí ló ti rí, máa lọ, máa lọ lówó. Ìwọ báyìí ló ti rí, máa lọ lọ́lá. Ìwọ báyìí ló ti rí, máa lọ lé dólòsì. Ìwọ báyìí ló ti rí, máa lọ lé dàlùfà. Ìwọ báyìí ló ti rí, máa lọ di pírẹsidẹ́ǹtì. Ìwọ báyìí ló ti rí. Ọlọ́run wa bẹ̀rẹ̀ síta gbogbo ń tọ́ dá láṣẹ kọ̀ọ̀kan tẹ́gẹ́ bó ti wù kó ní tó ní ju àṣẹ náà lọ.
Gbogbo tọ́lọ́run bá dára, Ọlọ́run ti ta láṣẹ gbogbo bí ó bá ti rí, gbogbo tí ó jẹ àti tí ó jẹ àti ní kọjá bẹ̀.
Àṣẹ ìwo lọ́lọ́run wá tàwọ́ tọ́ mọ̀? Àṣẹ ìwo lọ́tọ̀ nípa àṣẹ tó tẹ̀ mí ni pé kí n mọ̀ lè jẹ́ báyìí. Ìgbà fọlúwa ní sinmi, ẹ jẹ́ ká gbà fọlúwa ní sinmi. Ìgbà fọlúwa ní sinmi, ẹ jẹ́ ká gbà fọlúwa ní sinmi. Kádàrá òsì kọ̀ọ̀lá ìgbà, ìgbà fọlúwa ní sinmi.
Kágbà
F'Olúwa ní sinmi o. Kàgbà f'Olúwa ní sinmi. Kàgbà f'Olúwa ní sinmi o. Kàgbà f'Olúwa ní sinmi. Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kàgbà f'Olúwa ní sinmi.
Bàbá lọ sọ bẹ́ẹ̀, kágbà fọlúwa ní sinmi o, kágbà fọlúwa ní sinmi, kágbà fọlúwa ní sinmi, kágbà fọlúwa ní sinmi. Kádàrá òsè kọ̀ọ̀lá ìgbà, ìgbà fọlúwa ní sinmi.
Kàgbà f'Olúwa ní sinmi o.
Ẹ síbẹ̀ ni.
Kàgbà f'Olúwa Kàgbà f'Olúwa ní sinmi o.
Ẹ síbẹ̀ ni. Ẹ síbẹ̀ ni. Yí sókè.
Kàgbà f'Olúwa
ní sinmi.
Kádàrá òsè
kọ̀ láì gbà. Kàgbà f'Olúwa ní sinmi.
Ẹgbà fọlúwa ní sinmi o, àní ẹgbà fọlúwa ní sinmi, ẹgbà fọlúwa ní sinmi o, ẹgbà fọlúwa ní sinmi. Kádàrá òsè kọ̀ọ̀lá ìgbà, ìgbà fọlúwa ní sinmi.
Kàgbà f'Olúwa ní sinmi o.
Kágbà f'Olúwa ní sinmi.
Kàgbà f'Olúwa ní sinmi o. Kàgbà f'Olúwa ní sinmi.
Ẹ síbẹ̀ ni.
Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kàgbà f'Olúwa ní sinmi.
Àìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, kágbà fọlúwa ní sinmi yìí tá a gan ní látijọ́ tí bàbá wa ti wí iná ìlọ́jà bára problem tá a bára wa yìí. Dédé mi tí mo jókòó yìí, àákàn máa ń gbọ́ wá sí ni, àyè digest ẹ̀ dípò tá a lò.
Bàbá ṣe Ádámù ti sàsọ́lẹ̀ fún wa pẹ̀lú kẹ́kẹ́ gbà fọlúwa, àìwá gbọ́ yé òun náà lọ́jà wà nínú wàhálà tá a bára wa.
Èmi èyí, Ọlọ́run mọ bí wọ́n ti bí mi, gbogbo ayé sì mọ bí wọ́n ti bí mi. Kádàrá ti sọ pé ìlú tí wọ́n ti bí mi nílọrin ni. Ó ti kọ́ ọ́ lẹ̀ bẹ́ẹ̀. Ó sì ní bí bá kéwú ń lọ lè kéwú mọ́ríkàsì lẹ́yìn tí mo bá ké ńlọrin náà, mo sì lọ kéwú mẹ́. Lẹ́yìn tí mo lọ kéwú mẹ́, Ọlọ́run oṣù kó tó tún wà mí délẹ̀ yìí o. Ó ti wá wà mí délẹ̀ yìí ní ìsìtìlélọ́gbọ̀n ọdún
30 years.
tí mo ti wà ní Kánò yìí. Sósùn ni.
Rárá.
Ọlọ́run ò sún, àmọ́ ibi tó gbé mi, ibi tó fi mí sí òun, ibẹ̀ kí n gbé, ibi tó ti gbé mi kúrò ní tó ń lọ.
Allahu Akbar.
Ibi Ọlọ́run tí ó fẹ́ kí n gbé ní tó ń dá sí wọn bẹ́ẹ̀. Ọlọ́run yọ mí kúrò láàrin wọn, ó gbé mi wálé Haúsá, ibi tó ti fẹ́ kí n mọ láyé mi nu. Àmì ẹjẹ́ ẹ̀kọ́ jẹ́ èèlú ayé mi lé Haúsá mọ́, èyí tó ń padà láàrin wọn. Ìgbà fọlúwa nísinmi, kágbà fọlúwa nísinmi, Olúwa ẹ síbẹ̀ ní.
Kágbà f'Olúwa nísinmi.
Kádàrá ò ṣe kọ̀ láì gbà, kágbà f'Olúwa nísinmi.
Látọdún náà tí mo ti wá láàrin wọn, ẹ wá wo ibi tọ́rọ̀ náà já sí nísìn.
Allahu Akbar.
Inú ètò Ọlọ́run.
Kí ni mo pín bẹ́ẹ̀? Ìlọrin gan tí wọ́n ti bí mi, kí wọ́n fún mi bẹ́ẹ̀? Kí ni dáadáa tí wọ́n ń pín bẹ́ẹ̀ tí wọ́n rò kàn mí? Wádìí síbi tọ́lọ̀ ń pín mi wáyé náà ní jèrè wọn. Bàbá Mọ̀lánà Sheikhul Markaz Mudiru, èmi tí ń gbọ́ wá sí lẹ́nu wọn lọ́dún ni mo tó gbọ́ wá sí gidi tí ì ní gbàgbé láyé ibẹ̀ èèyàn ní kọ́kọ́kọ́ mọ́ra rẹ̀ náà o. Inú wá sí tí bàbá ṣe tọ́jú ọ̀tẹ́ntìkì lọ́nà yìí ni kíkọ́ kọ́kọ́ sọ́ọ́dì ara ẹ̀ ná máa ń tọ́lọ̀ ń pè sínú kádàrá títí ẹ kó tó bẹ̀rẹ̀ nǹkan tó bẹ̀rẹ̀. Kọ́ ọmọ bá ṣe wàhálà dànù.
Allah.
Àwọn ọmọ tọ́lọ̀ ń pè bùbù fún wọn, wọ́n sì jòkó tì.
Ọ̀dààmú.
Èmi Ọlọ́run pè mí sí ìmọ̀ tọ́lọ̀ ń pè bùbù fún mi, èyí ń ṣàtòjú náà, èyí ń dá sí ti ọkàn mi. Ẹ wo bí ayé mi já sí láàrin wọn. Tọ́ba lọ lè jẹ́ pé àwọn èèyàn ń pè mí, wọ́n ń pè mí gidigidi gan, èmi lèmi ò ní dá sí o, èyí sì ní sàn kankan, kò sí tẹ́ ẹ mọ́ wí. Déyà ẹni tó pè mí lọ́sàn yìí, bàbá Màrígà ló pè mí lọ́sàn yìí tó jí mo wá sọ̀rọ̀ tí ń sọ yìí.
Allah.
Mo fẹ́ fòfin kan lélẹ̀ fún wọn bẹ́ẹ̀ ni.
Májẹ̀mú.
Ọ̀rọ̀ tí mo dá sí lọ́dún 25 tí mo mánítọ̀ rẹ̀ lọ́gbọ̀n ọdún tọ́pa rẹ̀ jásí pàbó, kí ni mo fẹ́ mọ dá sí bẹ́ẹ̀ nísìn? Kẹ́hìn retí ọ̀rọ̀ lẹ́nu mi, ọ̀rọ̀ tí mo manage for 30 years, nígbà tí mo manage ẹ̀yìn nísìnyí, wọ́n ò rí mi lẹ́ni tí ọ̀dà o for 30 years, for 30 years. Tọ́padà wá lọ lè já síbi tí pàbó, kẹ́yìn kan tó wá pè mí nísìnyí pé kébi o tó máa dá sí kí tó múra. Èyí tí mo ní ìlẹ́sẹ̀ ìlé dá sí mọ́ náà nù tó dìjà títí dì sí náà èsì ní dá sí ìgbà fọlúwa.
Nísìnyí o.
Ó kágbà
F'Olúwa nísinmi.
Kágbà f'Olúwa.
Ẹ síbẹ̀ ni.
Kágbà f'Olúwa nísinmi.
Kádàrá ò
ṣe kọ̀ láì gbà, kágbà f'Olúwa nísinmi.
Kí ni àwọn adíkè rí lè fi ilẹ̀ tá a lè fi gbàgbé lé? Kámọ́dà láì mórè ní, kámọ́dà láì mórè ní, kámọ́dà láì mórè. Torí jọ́ tí bàbá wa yìí tó gorí oyè, bàbá Mọ̀lánà Mudirul Markazi,
أدام الله حياته ودولته.
tí wọ́n pe gbogbo ọmọ Markazi kọ́ wá ṣe bíyà fún wọn. Ká wá ṣe allegiance fún wọn ipe lẹ́yìn ìgbà tó bá lọ ní ti ní tí wọ́n ti lè yan kọ́mítì pé àwọn ni kí wọ́n bọ́ bẹ́ẹ̀, wọ́n wá pe gbogbo ọmọ Markazi ní gbogbo ibi tí wọ́n wà láyé pé kí wọ́n wá, kí wọ́n wá ṣe bíyà. Inú ẹni tó lọ́jọ́ náà, èmi Ádámù àyà ìmẹ̀mbẹ́.
Allahu akbar.
Mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìyẹn sì jẹ́kọ̀rọ̀ bí àyàn lọ ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńjọ́ náà. Ẹni tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn àyókù wọ́n fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni. Èmi ni mo dìde ńjọ́ náà, ẹ lọ wá késẹ́ẹ̀tì náà jáde tí mo dìde níjọ́ náà pé ẹ gbogbo tí ẹ sọ yìí kò sọ̀rọ̀ ẹ bàbá mòdìrí lókùtẹ́ yín, ẹ bá wọn sọ̀rọ̀ gidi. Èmi pẹ̀lú bàbá wa ìmáàmù ilé aláàyá, bàbá wa Murtala Nurudeen, èmi wọn lájọ lọ láti Kánò yìí. Ilé ike wa yìí ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ ọmọ ọdún 5 gbà náà, àbọ̀mọ ọdún 4. Mo wá dìde níjọ́ náà, bàbá aláya ló ní kí n sọ̀rọ̀, yóò ń bí àfọ gbogbo nìkábà Kánò. Mo wá dìde níjọ́ náà pé bàbá Mudir, àwọ̀ tẹ̀lé yóò lẹ́yìn bàtà bá rí pé ń tẹ̀lé lọ, ń tẹ̀lé ànábì.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀ ń tẹ̀lé lọ, ẹ̀ ń tẹ̀lé ànábì.
Ẹ̀ ń ṣe tí ṣe Ádámù gbé kalẹ̀, ẹ̀ ń ṣe kí ni o, ẹ̀ ń ṣe, ẹ̀ ń tábà prógámù ṣé Ádámù lọ, ẹ̀ ń ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe ń bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá tẹ̀lé Ọlọ́run, tẹ́ ẹ̀ tẹ̀lé àrẹ, tẹ́ ẹ̀ máa fọ́lò, kẹ́ ẹ̀ máa tábà pílánì tí iṣẹ́ Ádámù gbé kalẹ̀ lọ fún Mọ́ríkàsì, nínú ẹni tí ọ̀kọ́kọ́ ní tẹ̀lé yé mi Ádámù yàrá yìí. Ẹ wò mí o, mo náwó sókè. Àwọn yẹn dìde kìtìkìtì pé kí wọ́n fẹ́ máa wú mùdírù wa sáwọ́ sí wọn báyìí. Mùdírù sọ báyìí, ẹ jẹ́ kí afáàdámù yàyọ sọ tiẹ̀. Ẹ mọ tí ó jẹ́ ká afáàdámù yàyọ sọ tiẹ̀ ó ní láti jọ́ tó ti mọ̀ bó ti rí náà nù. Ẹjọ́ sọ tinú rẹ torí kò ní sọ̀kan mi lẹ́yìn. Òun ti ń rerí ti irú ẹ bí ọba ṣe báyìí ló wọ́n mọ̀ yí pé ìkàkà kùnú ẹ. Ẹjọ́ sọ tinú ẹ tọ́lá yìí kákàdá mọ́ bẹ́ẹ̀ nísìnyí. Ẹ ní ṣe o, ẹ sì ní sọ pé ẹ ní ṣe. Mo lọ́wọ́ adá báyìí. Yín wàá gbé ọ̀rọ̀ Sùfìyánù sọ̀rí kalẹ̀ fún yín. Tẹ́ ẹ bá tábà rẹ̀, pàtàkì tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé wàláì mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá tábà ọ̀rọ̀ mọ́ríkàsì inú ẹjọ́ kọ̀kọ́ takò yé mi Ádámù yàrá mẹ́mẹ́. Mo sì sọ tán, mùdírù ní ibẹ̀ náà láti fi sí. Torí pé gbogbo yín eréṣin mẹ́rin ni yín. Àwọn kan bẹ kóhun tó délé àga yìí, ọ̀rẹ́ òun ni wọ́n. Tóun ó sì fi lò ó tán, ọ̀rẹ́ òun náà wọ́n máa jẹ́. Àwọn kan sì ń bẹ nínú yín kọ́ ọ̀pá fóònù rẹ̀ yẹ, òun sọ orí burúkú ni. Àwọn kan sì ń bẹ nínú yín, ọ̀rọ̀ tòun yóò kàn wọ́n, ọ̀rọ̀ sí Ádámù lọ́kàn wọ́n àti tó gbé lọ́wọ́ inú ojú kí wọ́n fẹ́ bá wọn ṣiṣẹ́ inú ẹ̀ ládàmù ẹ̀yà ìwà ibi tó wọ́n sì fi sínú àná tó fi lọ lé bọ́lọ̀. Wọ́n tún wá ka àwọn ará méjì yòókù náà tọ́lọ́ náà tí mo fẹ́ sọ pọ̀ yìí torí náà àbá Ádámù ẹ̀yà ìtọ́fẹ́ náà láṣẹ. Lẹ́yìn ìgbà náà làwọn á ń bẹ̀rẹ̀ ètò láàrin ọdún tí tábà tí wọ́n fẹ́ ṣètò kan mọ́ríkàsì, wọ́n bá fẹ́ ṣètò kan wọ́n ràn ní síwálẹ̀ yìí. Àwa náà sì tẹ̀lé wọn, àwa náà sì lọ. Bá a bá dé yìí padà, àwọn tájọ lọ ní kọ́dà nílẹ̀ ní kí wá kúlé. Lákọ̀ọ́kọ́ ọjọ́ ìpè ẹ̀mọ̀kú dìde, àṣẹ̀ṣẹ̀ yìí ń lọ pẹ̀lú mùdírù lọ́dún 10 tí fi ń wò wá wò tí wọn ò ní kí wa pé ẹ kúlé o, ẹ káàbọ̀, ẹ kú dìde. Àṣebí bàbá lẹ fẹ́ bá ṣiṣẹ́, ẹ sì ti ṣiṣẹ́ bàbá àbí? Nígbà náà lèmi náà tó mọ application tí ń wí ìwé kí n lọ yìí títí lọ Èkó kẹ́ni kó sì máa ṣe iṣẹ́ tiẹ̀ délé láyọ̀, èsì tó dùn mí.
Bẹ́ẹ̀ni.
Báwọn àmì àwọn èèyàn mi bá complain máa ní ṣé bàbá mùdírù lẹ́ ń bá nájà nàbí ṣé Adam?
Allah, bẹ́ẹ̀ni.
Ẹni tí ọba lè lọ kọ́lá ẹnìkan sọ fún pé wọ́n bá ti pè á lẹ́mìí àyè lọ, mo ní bọ́ọ̀ bá ti lè lọ kó jòkó èmi ọ̀ lọ. Ìsìn gbọ́dọ̀ débọ̀ ó kú lẹ́nu sẹ́yìn, ìgbọ́dọ̀ débọ̀. Tàbá ìtìtì dán bàbá mùdírù ní ẹ káàbọ̀, yóò sì dáhùn eléyìí sọ báyìí. Bàbá tó jòkó eré àga yẹn, ṣé ẹ mọ̀? Ṣé ẹ mọ̀? Torí ẹ̀ kan wá sọ lónìí pé wàsíì nìkan náà ló lè bá a sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ tọ́fà? A sì máa wúra wa. Báwa náà bá sì ní nǹkan lẹ̀ yìí, á pè bàbá mùdírù kíkọ́ wá sí dáadáa. Bàbá mùdírù ló sì jáná. Bàbá mùdírù wa mọ́tò fúnra rẹ̀ láti kó délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Láwọn nìkan. Kọ́dà wọ́n délẹ̀ wọ́n tún lọ lè lọ́ọ̀jì ara wọn sí hòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ni.
Ipe káà náà mọ̀ sanwó, òun náà sanwó ara wọn. Àwa làwa dúró pé ah eléyìí ọ̀dà ibi tí ẹ tẹ̀ lọ́ọ̀jì ara yín sí ìwọ̀n gbọ́dọ̀ bá fà mẹ́. Aláwọn ibi tó dánú gbòòrò ẹ̀ka lọ. Àwa gbà wọn lálejò. Bá a ti wá gbà sí fún ọjọ́ náà wá fún bàbá lójú. Wọ́n tún wá ń lọlé, wọ́n tún dìmọ̀ sí àárín mẹ́sídìsì funfun tó ń lójú àdámúdá. Èyí náà lẹ́tọ̀ wà lọ. Wọ́n lé èmi tí ń bẹ lẹ́yìn mi ò wá mọ́tò fúnra mi. Ìwà mọ́tò ni ẹ jẹ́ kó gbé yín lọ ni.
Láti kó sí Kánò.
Bàbá wa wo ibi tá a bá ṣẹ́ délẹ̀ yìí. Ike gbogbo ilẹ̀ yìí ó ti wà lápò wa pẹ̀lú iṣẹ́ búlù yìí. Ah nílẹ̀ Haúsá ní iná èmi náà gbé Kánò yìí rí, ṣé Ádámù ti ń bẹ lọ pé kí nǹkan yóò wúyà yìí ọlọ́wọ́ ayé látọwọ́ rẹ ni. Ìdí bàbá nínú tí wọ́n fi yí padà sí mi.
Allahu Akbar.
Èmi pẹ̀lú òjò kó sọ tí sọ yìí rí, mo máa ń kà ní mi lọ́wọ́ gan pẹ̀lú yàn. Wọ́n wá yí wọ́n ti rí i pé sáwọn onífẹ́ máa jẹ̀bi ọlọ́ba yìí.
Bàbá wa yí padà pátápátá. Nígbà wọn dọ̀hùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ GSM nígbà náà ni wọ́n wá pé Econet níjọ́ náà lọ́kọ́ jáde. Econet tọkọ́ jáde, èmi náà gbà mí èso lò sí.
Bẹ́ẹ̀ni.
Sáyìn ojú ẹ, sáyìn ojú ẹ. Wọ́n wá pè mí níjọ́ náà, wọ́n wá ní kí n máa gbé fáwọn àfáà yìí lọ́kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Lágbájá, jẹ́ n kí wọn náà.
Afábíláì.
Lágbájá, jẹ́ n kí wọn náà. Lágbájá, jẹ́ n kí wọn náà. Èyí tá a padà wá lọ lẹ́yìn ìgbà náà lọ sí mọ́ríkà, gbogbo kan wá yàtọ̀.
Allah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ni mo fẹ́ fàyọ lẹ́kọ̀ọ́ fún yín ni pé wọ́n rí pa àwọn ò sí lẹ́nu, àwa náà sì ṣe ní ẹnu.
Ń ṣe ní sẹ́gidi.
À ń ṣe ní iṣẹ́. Bí gbogbo ẹ ti wá bẹ̀rẹ̀ sí yí wọnú ara wọn nu, kí ni ìbẹ̀rẹ̀ sí yí wọnú ara wọn. Wọ́n ti tún wá wálẹ̀ yìí, wálẹ̀ yìí, wálẹ̀ yìí. Tẹ́lẹ̀ tí wọ́n bá wá rí gbogbo tí wọ́n bá ń dé ìmọ̀ náà lọ́rọ́ nìkan mọ̀ rí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ntẹ́mi wọn fi wá fì sí Kánò yìí nù. Àárín ńgbà tọ́lọ́ ní ká jẹ́ àwọn àkọ́kọ́ sáláìsí inú ìlú tí wọ́n ti mú ìyàwó lọ. Ipa ta ló yẹ kí n fẹ́ yàwó látọ̀dọ̀ wọn láti Kánò yìí.
Allahu akbar.
Allahu Akbar.
Ọmọ ilé kéwú àyí ni wọ́n fẹ́ tó ti dìyà wa lónìí. Níbẹ̀ nílé wọn, ọmọ ilé kéwú àyí ni, àmọ́ ti dìyà fún wa ní
òní. Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe lọ bẹ́ẹ̀, à ń ṣe kọ̀wọ́kọ̀tẹ̀ ìgbà fọlúwa.
Nísìmí.
Kàgbà f'Olúwa nísinmi.
Kàgbà f'Olúwa nísinmi.
Kàgbà f'Olúwa
nísinmi.
Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kàgbà f'Olúwa nísinmi.
Ọ̀rọ̀ pọ̀ nù, ẹni máa sọ̀rọ̀ gbọ́dún ibo ní ti bẹ̀rẹ̀. Bàbá Mudir.
Allahu hayatahu wa dawlatahu.
Nínú ẹ̀bùn tó lọ mú wọn ní observation, kọ́ mọ observe gbogbo nǹkan. Bí tèmi ọba ṣètò tiwọn, èmi náà ní díẹ̀ níní tí mo ní díẹ̀ ní òjá kọlura wa. Èmi náà sì dúró lérí bí mo dúró lákọ̀ọ́kọ́. Báwọn ti ń ṣọ́ mi, èmi náà ń ṣọ́ àwọn náà.
Allahu Akbar.
Wọ́n ń ṣọ́ wọn. Ọjọ́ ń lọ ibi ọjọ́, àwọn náà padà wá rí sí ibi iṣẹ́ mọ́tíkàsì tí wọ́n wá rójú tu láìfún wọn náà mọ́, tí wọ́n lè sọ pé kíní kan ló kù tí táwọn ń ṣe fúnra ara wọn mọ́.
Allahu Akbar.
Bí wọ́n ti rí síbẹ̀ làwọn náà rí síbẹ̀ tí wọ́n ń gbé wá rìn. Bàbá Mudir wọ́n lè lárùn mi, èmi ò ní kò wọ́n dáa tán o, mọ́ sọ yìí o, èmi ò sì ní wo ní mistake. Ẹ mọ̀ pé mi wọn náà máa ṣe para wájọ́ mi níbi ọ̀rọ̀ mọ̀. Bàbá gbìyànjú, wàláì bàbá gbìyànjú. Èyí lọ wá fà á tí mo wá rí i pé àwọn tí ò ní tàjà wù pẹ̀lú wa ká bẹ̀rẹ̀ sí máa bá wọn ṣe, tá a sì mọ̀ pọ́lọ̀ nǹkan àwọn náà kí nǹkan yóò lè ṣe kí ni o kò lè lọ. Èmi náà bẹ̀rẹ̀ sí mú mọ̀nà wá fún wọn, kò wá sí mọ̀nà tí mo wá mú fún wọn wá láyé, wàláì wọ́n lò. Tó bá dá ìkan yìí bẹ́ẹ̀ ti ṣe yìí o, ó ti di pọ́ bẹ́ẹ̀ mọ́ di wá kan, ẹ̀ bá sì sún bẹ́ẹ̀ ni, ẹ̀ bá ṣe báyìí akàmọ́kànlá, ẹ̀ bá ṣe báyìí wọn náà bó ti fẹ́ ká ṣe lónìí tọ́ á sì ṣe bẹ́ẹ̀. Bàbá ń sún, wọn ò wá rí jìtì. Wọ́n wá sún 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 tó fi wá fi pé wọ́n fi da láàrẹ̀ o. Bàbá sún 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 fi da láàrẹ̀. Bí ìbáyé kí wọ́n láníyàn, ọ̀yẹ́ kémi náà wà lérí àga yìí mọ́. Ó tó tí wọ́n sọ fún mi pé inú màrà tó ń fún mi náà ló yí mi lọ́wọ́ yìí ó má dá sí mi mọ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Má dá sí mi mọ́. Ádámù Yàyà, èyí tó ṣe inú àlámọ̀rí mi yìí ó tó.
Ọlá àníyàn tí bàbá wa ṣé olùmọ́kàsí ní ni ó tó tí wọ́n sọ fún wa bàbá wa wazir ìgbé yìí tó ṣe nínú àlámọ̀rí mi yìí ó tó. Níbi ìmọ̀ràn.
Allahu Akbar.
Nígbà mo wá rí bí wọ́n ti rí, Ó yé mi náà wá tán sí wọn la. Èmi náà wá lò ó débi pé ṣé bí àti mo ṣe ní ìfaramọ́ ni àbí fẹ́nu ara mi. Tọ́lá àwọn òkú lójú ọ̀nà tí mo sì ká inú ọ̀rọ̀ Ọlọ́run pé kálukú ló ní ìmáàmù, ìwọ lè má ní ìmáàmù tí wọ́n ṣe bí àfọkọ̀ kàn mí. Ìwọ tó ń gbọ́ mi, èmi ò sì fẹ́ kó tiẹ̀ mọ̀ yín o. Èmi kànú Al-Qur'ani pé wà má nà kásàdá wà má nà kásà fà iná má yankusu ala nafsihi innal lazina yubayi'unaka.
إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه
أجرا عظيما.
Àmọ́ nà kásà fà iná má yankusu ala nafsihi.
ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
Ìtọ́nira fún mùmínì ní kó ṣe bí àkóso tó kó gẹ́gẹ́ bí àtòṣe o. Ó ṣe kí ni o? O sì tó lè ní nàkásà rẹ̀. Ọ̀tá kókó nǹkan o sì tó ṣe kí ni o? Ọlọ́tú. Bọ́lá bá wá fẹ́ dányàwó yóò gbé ọ débẹ̀. Tí wọ́n wàá wò pé ṣé bí àtòhun òun purọ́ ni àbóṣòótọ́. Tí wọ́n wàá lánàá kalẹ̀ pé ṣé bí ààrẹ lọ́tẹ̀lé ni àbí fẹ́nu. Bàbá ti ṣe, Ọlọ́run ti ṣèdánwò fún bàbá Mudirul Markaz lérí ọ̀rọ̀ gbogbo ọmọ Markaz wípé ṣé bí àti wọ́n ṣe fún ọ lọ́tẹ̀lé ni àbí fẹ́nu ara rẹ̀. Lérí yìí tẹ̀lé bí àyẹn lọ́sọ̀ wọn dàlá rẹ̀. Ọlọ́run náà wá ń sì dánwò fáwa náà wípé ṣé bí àtẹ̀sẹ̀ fún lẹ́tẹ̀lé ni àbí fẹ́nu ara yín. Ọbẹ̀.
Wọ́n ṣe lọ́wọ́ bàbá Sheikhul Markaz lórí bí àti wọ́n ṣe ìpèsè bí àti wọ́n ṣe ni wọ́n tẹ̀lé ni àbí fẹ́nu ara wọn. Bẹ́ẹ̀ náà làwọn náà ta jáwọ́ ọmọ wọn, àwọn tá a jáwọ́ ọmọ kéwù bí ṣe bí àtàwọn náà ṣe látẹ̀lé ni àbí fẹ́nu wa.
Al-Qur'ani ti wá yẹ pé wà máa ní awfa.
ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
Wàsá yóò tí àjẹrà Ẹ síbẹ̀ ni.
عظيما. فسيؤتيه أجرا عظيما.
Wàsá yóò tí àjẹrà
عظيما. فسيؤتيه أجرا عظيما.
Yìí wá sọ fún yín ní ìmọ̀ náà sókè. Wàláyé mo búra ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run lèmi fi búra. Tí mo dúró ọba wà lójú ọ̀nà yìí tẹ̀lé. Ní bàbá Mudir, aqsamtu bi rabbil Kaaba. Tọ́ba yẹ pé ń fi wá gbà pààrọ̀ ni, àbí wọ́n ṣe tó wù wọ́n, àbí wọ́n yàn wá jẹ, èmi Ádámù ayé òní tẹ̀lé wọn. Sọ bẹ́ẹ̀.
Bàbá wọn bá fi yé wa pé bàbá Sheikhul Markaz tó ẹgbẹ́ wọn bá ń ṣe tó wọ́n ni àbí wọ́n fi ilé àwọn ọmọ kéwù bàbá wọn ni.
Billahi la ilaha illa huwa, tí wọ́n bá ń ṣe tí ọ̀dà lé àga mi ní tẹ̀lé wọn.
Tó ẹgbẹ́ bá ń ṣe tí ọ̀dà lẹ́yìn àga wọn ni bàbá Wazirul Markaz ò ní tẹ̀lé wọn.
Mi ní tẹ̀lé wọn o. Bí bàbá mi bá ṣe tí ọ̀dà mi ní tẹ̀lé. Torí Ọlọ́run tiẹ̀, èmi Ọlọ́run tèmi ni. Bí yàrá ìyá mi bá ṣe tí ọ̀dà mi ní tẹ̀lé. Bí bàbá mi bá jáde sí mi, màá sọ fún pé ibi tó gbé mi lé nítorí kí n máa ṣe bó ṣe. Tó o bá wà nílé anáàánú mi ní tẹ̀lé ọ. Kò sí tẹ́lẹ̀ lè fi tàmí jẹ, kò sí, kò sí, kò sí. Sọ bẹ́ẹ̀.
Kò sí téèyàn lè ní tó lè fi tán bàbá wa jẹ́. Gbogbo tó lè ní ni owó ni, ipò ni, iyì ni.
Lẹ́yìn ìgbà náà tẹ́mi rí òní, ọmọ mọ́ríkàsí ọba wa tẹ̀lé mi ní tẹ̀lé. Òfin kejì ni mò ń sọ fún èyí tẹ́ ń pè mí ni. Gbogbo ẹ̀wọ̀n mọ́ríkàsí àti bàbá mọ́ríkàsí. Tọ́lọ́ ọmọ mọ́ríkàsí wa, àwọn bàbá mọ́ríkàsí wọ́n wà. Mi ò ní ẹ tẹ̀lé wọn lérí bátìlì. Pé wọ́n mọ̀ pé ṣé gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ náà lọ́dà ni. Àbí gbogbo wíkúwí tí wọ́n wí bẹ̀ yìí náà ni. Gbogbo wíkúwí tí wọ́n wí bẹ̀ ọ̀rọ̀ ọmọ ni. Èyí tó bá dá ń bẹ̀ á mú, èyí tí ó bá dá dá padà sí wọn. Àmọ́ bí ọ̀rọ̀ mọ́ríkàsí o, bàbá ó ṣẹ̀ṣẹ̀ kú sí o. Wọ́n ṣe ń tọ́lọ̀ fún wọn ní agbára. Èyí tó kí mi nu. Èyí tó dá mi padà sílé náà ni mò ń ṣe títí di ọ̀la. Lọ́jọ́ jẹ́ kébi tọ́rọ̀ mi já sí nísìnyí kò jẹ́ ó dùn mí. Ọlọ́run ọlá tiẹ̀ kalẹ̀, èmi náà láti mi. Àjọ ń lò papọ̀ náà ni. Kò dùn mí o. Èyí sì wọ́n á sọ fún yín ni kò ní dùn mí. Dókùn ìgbà tẹ́yẹ pé ẹni tí mo ṣe bí àfọkọ̀ jàmbá mi.
Allahu Akbar.
Ẹni tí mo ṣe bí àfọlọ́kàn mi bẹ́ẹ̀ kọ̀ jàmbá mi, kò sì disappoint mi. Wọn ò jàmbá mi, kò sì disappoint mi. Mo kí n kú sí bàbá.
Kí bàbá ṣé olùmọ̀ọ́kà bàbá kí yín ẹ̀kú sẹ́ ẹ̀kú àfaraṣe.
Bẹ́ẹ̀ náà mo bá wá rí tán báyìí tí mo rí pé ń jàǹbá ojú ọ̀nà wa yìí, ẹ̀ ń jàǹbá ìlú yín, ẹ̀ ń jàǹbá orílẹ̀-èdè yín, ẹ̀ ń jàǹbá ẹ̀sìn yín, ẹ̀ ń jàǹbá àwọn ọmọ ìyá yín, ẹ̀ ń jàǹbá àwọn ọ̀rẹ́ yín. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀ lónìí ní sí kíláàsì.
Allahu akbar.
Àmọ́ èmi máa ti ṣe o, ìtí ìṣe náà ni pé mi ní tẹ̀lé yín.
Àdúpẹ́ tọ́lọ́wọ́ tó yín sí pé kẹ́ ẹ máa jàmbá àwọn ọmọ ìyá yín, ẹ̀ jàmbá àwọn ọ̀rẹ́ yín, ẹ̀ jàmbá àwọn ọmọ kéwu yín, tó tẹ bá rí bẹ́ẹ̀ lónìí ni àpò làwa ṣe àwọn ọmọ kéwu.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lèmi náà fi ní pé gbogbo ayé mi tí mo wéèsì kò wéèsì lásán. Gbogbo ọdún tí mo lò, Ọlọ́run jẹ́ wéèsì. Bí èèbá ṣe bẹ́ẹ̀, ibi ilẹ̀ ṣe mi mọ́ à inú ẹni tó yẹ kó máa hu kó máa sunkún lónìí ni mo wà. Àmọ́ Ọlọ́run sí.
Alhamdulillah.
Lójé mi náà ò lè máa tábà iṣẹ́ lọ ní àyín. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí mo bá rí pé bẹ́ẹ̀ ti ń ṣe ọ̀dá ni, èmi ò ti kó lọ́fíìsì yìí. À mi ì tijú yàn dé bẹ́ẹ̀. Ilé kéwú yé mi ti fi lọ, wọ́n bá wù yẹn yẹn lómi wá bẹ́ẹ̀, ọmọ wa ṣe kò sí ní tèmi wá. Gbogbo àwọn táyìn kẹ́yìn àbá ló kọjá ni, a sì gbá, a ṣàwò, ó kọ̀ wo mo ní láàrin tẹ́lẹ̀? Ó kọ̀ wo ni mo ní láàrin tẹ́lẹ̀? Ó kọ̀ wo ni bàbá mi ní láàrin tẹ́lẹ̀? Tí màá ṣùgbà rẹ̀. Ẹ má bàa ló kọjá, ẹ má pè báyìí, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Ṣé ẹnu èyí tí mo ní náà kí ni mo rí fi ṣe fún yín? Èyí tí mo fọkàn ṣe fún yín, èwo lẹ rí nàrí bẹ́ẹ̀? Kí wàá lẹ́rù tó fẹ́ mọ bà mí? Ọlọ́run nìkan ló lè bèmí Ádámù Yàyà kọjá kò sóńtọ̀. Sọ bẹ́ẹ̀.
Sẹ́ni ó lè bàbá wa lọ́kọjẹ́ torí wọn lọ́wọ́ ọba lọ́ba tí.
Èmi pẹ̀lú fọkànbalẹ̀ mọ́ wà lérí àga yìí. Èyí tí mo sì ní ní dá sí òun, ní tí ì sí náà ní pé ní sí o, ìní dá sí. Èmi ò ní rojú ẹnìkan. Ẹ̀yin tẹ́ wá ń pè mí, nítorí wájú kí n sọ̀rọ̀ yìí. Ilẹ̀ tẹ́ wá ń pè mí pé ẹ dákun, á wàá pè yín. Ẹ dákun, ká wá pẹ̀tù sí ọ̀rọ̀ ìlú ni. Èmi mo ti fi ìlú yín lẹ̀ fún yín. Ṣé ti fi ìlú yín lẹ̀ ni? Èmi ti kó ìlú yín. Mo ti fi ìlú yín lẹ̀ o. Mo ti dá bàbá mi lọ́mọ yín. Èmi ti fi ìlú yín lẹ̀ o. Bọ́ bá ti wù yín, ẹ máa ṣe. Ẹ má wàá sẹ̀ mí. Sísẹ̀ ni kẹ́ wá pè mí. Kẹ́ni àwa parí ìjà náà, àwa ṣe gbádà ta ní ń jà. Ṣéjà ń bẹ mi ìlé dá sọ̀rọ̀ yìí ni? Ẹ dákun torí Ọlọ́run, nígbè mi ò lè dá sí. Ẹ lọ lè yanjú ẹ láàrin wọn, ẹ yanjú ẹ láàrin ara yín. Pírọ́blẹ́mù tí yín nu. Pírọ́blẹ́mù tèmi ni kémi ó jókòó sí àyíkí mọ wójútu ara mi. Àtójútu àwọn ọmọ mi, ìtàn bá wá dàrí àwọn ọmọ. Torí ìkẹ̀kẹ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ìkẹ̀kẹ́ lèmi fẹ́ kẹ́ ẹ mọ̀. Ibi fílàní bá ti dágbére, epo dàrọ, kò tún ní saka lẹ́bẹ̀ mọ́.
Ibi tí fílàní
Kí n tó sọ pé èsì nǹkan mọ́, kí n tí mo wí èmi ọjà. Ní tí yẹn bá yí kọ́mọ lẹ́nu rẹ̀, èmi ọjà o. Mo ti rí bẹ̀ tán. Kò sí tí wọ́n lè ọ́fà mi bẹ́ẹ̀. Kí ẹ báwọn náà ò ní dáadáa tán ṣe fún mi. Wọ́n ṣe dáadáa tọ́pọ̀ o. Èmi ṣaláì moore. Bóò ni mo ṣe báyà ní lógún ọdún ọgbọ̀n ọdún tí wàá ní kò ṣe dáadáa fún mi. Dáadáa tọ́pọ̀, àmọ́ kò lè hànà mi bí òdodo. Kò sí dáadáa tẹ́yìn ní ṣe fún mi láyé tó lè jí kí n mọ́ òdodo.
Kò sí dáadáa tẹ́yẹ̀ lẹ́sẹ̀ fáwọn àlùfáà wa láyé tó wàá dí wọn lẹ́nu níbi òdodo.
Ní bá ka dáadáa yìí tẹ́ ṣe fún mi kò tiẹ̀ lálà. Wàláhì Ọlọ́run bá mi kí yín o. Èmi náà sì bẹ́ẹ̀ lọ́kọ́ bá ń dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ ti dáadáa fún mi. Ẹnu pírọ́blẹ́mù tí mo ní yìí ni pé mi fẹ́ kó ní òdodo. Ẹnu yọnu tí mo nínú. Ìwọ̀n ń bẹ̀ yín aráàlú gbogbo ń tọ́sẹ̀lẹ̀ yìí, èmi tí mo dá lẹ́nìí.
Allahu Akbar.
Èmi Ádámù Yàyà gbé kámẹ́rà sí mi. Èmi náà lẹ́kọ̀ọ́ ẹ̀dá o. Tí n bá ti jẹ́ kó ń kálukú dó láyè rẹ̀ ni kò ní débi tó dé dóyìn. Mo wá tọrọ àforíjì lọ́wọ́ yín lérí gbogbo èyí tí mo ti ṣe lọ́gbọ̀n ọdún. Ẹ dákun, ẹ má bínú. Dèdè ìmọ̀ tí mo ní mo fi ràn yín lọ́wọ́ nínú ìlú bí mo ti lágbára mọ́. Ẹ̀yin Ìlọrin ni mo ń bá wí. Dèdè ọgbọ́n tí mo ní mo fi protect interest yín nínú ìlú àtìlẹ́yìn òde. Èmi ò sì wóyè. Mo ti ẹ̀wá ẹ̀ ní fún mi torí mo ti lẹ́sẹ̀ lọ́dọ̀ yín. Èmi sì ti gba kádàrà mi. Kí n tó wá máa kọ́ntínú ìwé eléyìí lọ tí fi kú, èyí tí mo ní ìlè ṣe mọ́nu. Gbogbo èyí tí mo ti ṣe ẹ̀fẹ̀ rí jì mí. Ẹni tí ń bínú náà pé mo ṣe pé yìí ṣe mọ́, kó kó ń bẹ́. Ẹ yá fi mi. Èyí ṣe mọ́ náà ni. Níta ẹ bá rí ẹ pè mí. Èmi ò sì fẹ́ ágíù. Ẹ jọ̀ọ́ o.
Ẹ̀yin èèyàn wa yìí, ẹ jìnnà sí mi, ẹ má ra ni pè mí o, ẹ sì má lè lè lọ́sẹ̀ máa bàbá mi kọ́ máa pè mí. Tí màá fi láàánú wa gbé fóònù yìí sí wa pé nísìn kó bá mi nílé, nísìn kó bá mi nílé, bàbá mi nu, ẹ fi ilẹ̀ sáyé rẹ o, torí mo mọ̀ yín dáadáa.
Àwọn ẹ máa rẹ́ nìkan kan pé àwọn ẹ̀sìn má lọ bí ẹnìkan kó lè má lọ bá ìbá mọ́mọ́ àgbà.
Ẹ̀kọ́ rí Markaz.
Wọ́n ní ẹ̀kọ́ ní Markaz.
Ẹ̀yin bàbá, ẹ máa lọ lè rò ń bẹ.
Ẹ lọ yanjú ẹ pẹ̀lú àwọn bàbá wa.
Tí wọ́n bá yanjú.
Tábà rí yanjú.
Àwọn náà ti lọ́rọ̀ fámìlì ni.
Àwọn náà ti lọ́wọ́ ní fámìlì ní tẹ́lẹ̀.
Èmi lọ tó ń bẹ ni.
Ibà àwọn bàbá wa kéwú Markaz ni.
Mo ti yọ wàhálà mi kó ń bẹ.
Àwọn ti gba wàhálà, àwọn ti fún wọn sàtúnkẹ́tì, wọn ti kó mbẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń pè mí o, ẹ má pè mí mọ́.
Àbálẹ̀ yìí tẹ́ ń pe àwọn, ẹ má pe àwọn mọ́.
Ẹ má pè mí mọ́ o, ẹ má pè mí mọ́. Gbogbo yé mi bẹ̀ yín, ẹ má bínú. Ẹ lọ wójú tù lu ara yín. Èmi ní tẹ́mi fẹ́ ṣe tọ́pọ̀ ìtọ́kàn ká ń ṣe o. Ẹ lọ wá ìtẹ́ bá ṣe fún lu ara yín tẹ́ fi kú olóko bí tẹ́ ṣe kí ni o tẹ́ wá ẹ ti wọ one chance sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ lọ kálukú lọ wá ní tí ọba ṣe fún lu ara rẹ̀ láti kó ní oko bíi tí kálukú kó sí, torí pé àbá fi ń yé wa pé ẹ ti wọ one chance.
Ìgbẹ̀yìn ọ̀rọ̀ ìyín wá tún ṣe tẹ́síkíyànù wàlá àwùsá kìí àlàláyé àhàdà. Ẹ mọ́ di tẹ̀ hárí kí mùdúró fi kú mọ́ yín lọ́wọ́ o. Ṣe é mọ̀ pé mò ń sọ fún yín, ó dàbí ìgbà tí ìsọkúsọ ọ̀rọ̀ gbogbo òtàn tájúlà dábì tí ń pa nítorí mùdírù ni. Lẹ́gbẹ̀ẹ́ kọ́lá bọ́ bá sọ̀kọ̀ mọ́ sí lọ́dọ̀ yín, bọ́ bá yàgbẹ́ kọ̀ mọ́ sí lọ́dọ̀ yín. Ẹ lọ ṣètò ẹkú onú ọ̀tẹ̀.
Wọ́n ní ẹ ṣètò, wọ́n ní ẹ kó ní ẹ̀tẹ̀. Ẹ má jẹ́ bàbá Mùdírù Markaz kó kú máa yín lọ́wọ́.
Ṣe é mọ̀ ibi tẹ́ ẹ bá dé nísìn náà tí gbogbo yín yọra yín tẹ́lẹ̀ mọ̀ kankan parẹ̀? Ṣé Ìbàdàn ló ti ṣẹlẹ̀ ní? Àbí l'Abẹ́òkúta, àbí lóògùn, àbí lóńdó? Ẹ tẹ̀ra yín nú, ẹ tẹ̀ra yín nú.
Wọ́n ní ẹ tẹ̀ra yín nú. Kálukú ló máa ń bó ṣe ṣẹlẹ̀.
Ẹ sì bàbá ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ẹ ṣe bàbá Shehu Markaz, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má jẹ́ kí wọ́n bá lọ tán. Ṣé ẹ rí nàrí bàbá yẹn dáadáa? Wàlá yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa wa khayru ma yumassilukum fil markaz fi hadha al-yawm wa hadha al-mudir.
Ní ẹni tó tọ́, ẹni tó sì gbé tó sì lè dúró ní àyè Markaz lónìí, bàbá wa Shehu Habibullah ni.
Wa shahida Allah, bọ́bọ́ náà múra tó lè bá yín lu àyè náà títí lọ yẹn tó jù lọ, kò sí, kò sẹ́ni tí ì bá sí nínú wọn o. Ẹ má tara yín, ẹ fi ilé ara balẹ̀, ẹ jáwó kó nọ́ọ̀tẹ̀. Ẹni tí bá sọ nǹkan fún mi fún yín lẹ́yìn tí wọ́n sọ yìí, ó ti bẹ̀rẹ̀ sí kílì yín díẹ̀díẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí sí lọ́nà. Ibi tí iṣẹ́ Ádámù wà nù nísìn, ẹ ti ṣe Ádámù pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ṣe Ádámù lẹ́ ń wò níwájú yín ni. Wọ́n ní ẹ ṣe
Rárá, wọ́n tún lè pa kì í dàmí òtó. Ètí ìwí ni pé ẹni tó dàgbà jù ní ọmọọṣẹ́ Ádámù lóye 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 àti láǹkàlí lókè yẹpẹ lónìí, Mọ̀lánà ṣe Muhammad Habibullah ni.
Allahu hayatahu.
Wàlá fahara, wàlá fahara, wàlá fahara. Gbogbo tí wọ́n sì wí, wọn kì í purọ́ o. Mùdírù yẹ parọ́ àrùn mùdírù pé mọ́ sàjàngbìlà yóò sì jà kọjá là ìwọ̀n ń bẹ àwọn náà nù. Ìmì ní kò yẹrẹ lẹ́yìn. Bàbá kì í purọ́. Gbogbo òròyìn tẹ́ ẹ fi ròyìn wọn, ń bínú ni, ń bínú lágbára ni, irọ́ gbogbo ẹ̀. Ẹ mọ́ ẹ̀jẹ̀ èmi ọ̀gbọ́dọ̀ bì fílàní ọ̀gbọ́dọ̀ bì, òní dúró wò, òní dúró wò. Torí náà èyí tó sún kádàrá mi sẹ́yìn nu ìtàdí ń sọ lọ́nu. Tó bá yẹ pé ayé sáyìí ni mo concentrate lélẹ́yìn ni ń bá a lọ bó ti yẹ kí n bá a lọ ní èyí ti ju bí mo wà yìí lọ, bó ti yẹ kí wọ́n ti wá gbàgbé mi nílé. Ọ̀kan lèèyàn wà fọwọ́ mú ìgbà fọlúwa.
Nísìnyí mi o.
Kàgbà f'Olúwa nísìmí. Kàgbà f'Olúwa nísìmí o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Kàgbà f'Olúwa nísìmí. Kádàrá ò ṣe kọ̀ láì gbà. Kàgbà f'Olúwa nísìmí.
Torí lẹ́yìn tẹ́ ẹ̀rìn káàkiri ó ti tó. Àtẹ̀ntẹ̀ ní kíní kan ní ni àtẹ̀yìn gbágbá ni tó ń kárí ọmọ fọ́ọ̀mù káàkiri lẹ́yìn àfa èèyàn afẹ́sàtúnṣe ni afẹ́sẹ̀gbá ni afẹ́sàwo ni afẹ́sẹ̀kòkò bàbá sán ni ìranù lẹ́ ń ṣe. Ẹ lọ gbogbo ìtẹ̀mí káàkiri, ẹ lọ jòkó, ẹ pera ẹ pọ̀, ẹ gbé master plan jáde fún lu yín, kẹ gbé kádàrà rẹ̀ jáde, ẹ jáde níjẹta láàfà yìí lábẹ́ Emirate. Ẹnu challenge tèmi fún yín nísìnyí òru kádàrà la tó wà yìí.
Kí ìlú yóò tó finish. Ètò lọ́kàn kìí ṣàròyé. Ètò náà la fẹ́ bá yín gbé kalẹ̀ tẹ́ ẹ ní ká yọ̀sẹ̀ nílùú, àti ti yọ̀sẹ̀ nílùú fún yín. Bàbá ò ti lè lọ bẹ̀ mọ́ nísìn. Lédè àga wọn wá, èmi ló ti lè lọ bẹ̀ mọ́. Àmọ́ gbogbo wàhálà tẹ́ mọ dálẹ̀ tẹ́ fi wá lùsì fókọ̀sì. Tẹ́ pé ẹjọ́ náà lámọ̀ràn lónìí lọ́la, ẹ̀jẹ̀ á jìnnà sí i. Bí sẹ́lá bá ń ṣe ni kò ní sáròyé tó tó báyìí.
Wọ́n ní ẹjẹ́ ṣiṣẹ́ ká ní pílánì fúnlu wa, torí pé ẹjọ́ tá à ń ṣe yìí kò ní jáde bí táyà ká dé.
Tọ́yẹ pé tí ara wa là ń dùn àdù tìlú.
Tó yẹ pé gbogbo eré ara wa là ń dùn àdú tìlú.
Torí ara wa là ń dùn àdù tẹ̀sìn.
À ń dùn eré ara wa àdú tẹ̀sìn.
Torí ara wa là ń dùn àdù tàwọn ọmọ ìyá wa gan-an tí wọ́n rọ́nà lọ.
Kó dàbí tá à ń dùn eré ara wa dé àdú tàwọn ọmọ ìyá wa táwọn ò tiẹ̀ tí ìrọ́nà lọ tí wọn ò tí ì rí gbígbé gbà.
Ẹ má tara yín, ẹ ṣáyé ojú yín. Ọjọ́ tó lọ. Subhanallah.
Wa bihamdihi subhanallahi al-azim. Subhanallah wa bihamdihi subhanallahi
العظيم. كلمتان خفيفتان على